Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ 2 oṣù kínní ọdún 2026. Àkòrí: Ọgbọ́n tí kò ti ọ̀dọ̀ ènìyàn wá. Ìwé orin 2:5-0. Kí n lè jinlẹ̀ nínú ìfẹ́ Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí Olúwa ní fi ọgbọ́n fúnni, láti ẹnu rẹ̀ jáde ní ìmọ̀ àti òye ti wá. Ìwé Òwe orí 2 ẹsẹ̀ 6. Bíbélì kíkà. Ìwé Jóòbù orí 38 ẹsẹ̀ 36 dé ẹsẹ̀ 41. Ta ló fi ọgbọ́n sí odò inú, tàbí ta ló fi òye sínú àyà? Ta ló fi ọgbọ́n ka iye àwọsánmọ̀? Ta ló sì mú ìgò ọ̀run dà jáde nígbà tí erùpẹ̀ di líle àti ògúlùntù dípọ̀? Ìwọ ó ha dẹ ọdẹ fún abo kìnnìún bí? Ìwọ ó sì tẹ́ ẹbí ẹgbọrọ kìnnìún lọ́rùn nígbà tí wọ́n bá mọ́lẹ̀ nínú ihò wọn, tí wọ́n sì bá ní ibùba de ohun ọdẹ? Ta ní pèsè ohun jíjẹ fún ìwò nígbà tí àwọn ọmọ rẹ̀ ń ké pe Ọlọ́run? Wọ́n á máa fọ́ kiri nítorí àìní ohun jíjẹ. Ẹ̀kọ́ nínú ìwé Jóòbù orí 38. Ọlọ́run fúnra rẹ̀ sọ̀rọ̀ ní ìkẹyìn. Àwọn ìbéèrè rẹ̀ sì gé gbogbo ìrònú ẹ̀dá ènìyàn jáde. Ta ni ó fi ọgbọ́n sínú rẹ? Ta ló fún ọ ní òye? Ìdáhùn rẹ̀ sì rọrùn pẹ̀lú ìrẹ̀lẹ̀. Kì í ṣe ìwọ, kì í ṣe ènìyàn kan, Ọlọ́run nìkan. Ó tú òtítọ́ kan tí a sábà máa ń gbàgbé jáde. A kì í fi agbára gba ọgbọ́n àtọ̀runwá, a gbìn ín. Kò sí ìrírí, kò sí ọjọ́ orí, kò sí ẹ̀kọ́, kò sí ìfihàn tí ó lè mú ọgbọ́n Ọlọ́run jáde láìsí ẹ̀mí rẹ̀. Ohun tí a ní kì í ṣe ìpilẹ̀ṣẹ̀ ti ara wa, ẹ̀bùn ni tí Ẹlẹ́dàá fi lé wa lọ́wọ́ láti fi ìṣòtítọ́ rẹ̀ ṣe ìríjú. Ọlọ́run lo ìṣẹ̀dá láti ṣàkàwé òtítọ́ yìí. Ẹyẹ ìwò ń sọkún fún oúnjẹ, ṣùgbọ́n Ọlọ́run ń bọ́ ọ. Àwọsánmọ̀ ń tú òjò sílẹ̀, síbẹ̀síbẹ̀ Ọlọ́run pàṣẹ fún wọn. Ọkàn ènìyàn lóye, síbẹ̀ Ọlọ́run ló dá agbára yẹn gan. Ohun gbogbo tọ́ka sí orísun. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kún Bẹ́sálẹ́lì fún iṣẹ́ ọnà, tó sì mú kí ọkàn Sólómọ́nì gbòòrò sí i fún aṣáájú rere, tí ó sì ṣí ìpayà pé ọgbọ́n fúnra rẹ̀ jẹ́ láti ìgbàanì pé pérépéré àti ọba aláṣẹ nínú ìwé Jóòbù orí 12. Ẹ̀kọ́ tí òní rán wa létí pé kódà ohun tí a rò pé a mọ̀ jẹ́ ohun tí a yá látọ̀dọ̀ Ẹlẹ́dàá. Láìsí òun, òye wa kò lágbára. Ìpè náà hàn gbangba: má ṣe gbẹ́kẹ̀lé òye rẹ tàbí ṣe ògo ìmọ̀ ti ara rẹ. Mọ̀ pé gbogbo ìwọ̀n òye ni Ọlọ́run fi fúnni, àti pé tí kò bá fi kún, a kò lè dàgbà; bí kò bá tan ìmọ́lẹ̀ rẹ̀, a kò lè rí. Nítorí náà, Ìwé Mímọ́ gbani ní ìyànjú pé bí ẹnikẹ́ni nínú yín bá ṣaláìní ọgbọ́n, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run. A kì í ṣe àwárí ọgbọ́n, a máa ń fi hàn ni. Ojúṣe wa ni láti dúró ní ìrẹ̀lẹ̀, gbígbà á àti àdúrà, fífi ara sí ipò láti gba ọgbọ́n tí Ọlọ́run fi fúnni ní ọ̀fẹ́, kí ìgbésí ayé wa ṣe àfihàn òye àti ìtọ́sọ́nà rẹ̀. Ẹ̀kọ́ àmúrelé: Bí ẹnikẹ́ni nínú yín kò bá ní ọgbọ́n, kí ó béèrè lọ́dọ̀ Ọlọ́run, òun ó fi fún ọ. Àdúrà: Olúwa, yọ mí kúrò ní gbogbo ìgbẹ́kẹ̀lé nínú òye ti ara mi. Kọ́ mi láti máa wá ọgbọ́n tí ìwọ nìkan fi fúnni. Tan ìmọ́lẹ̀ àwọn ẹ̀yà inú mi kí o fún ọkàn mi ní òye òtítọ́. Àmín. Bíbélì ní ọdún kan, ìwé Jẹ́nẹ́sísì orí 4 dé orí 7. Títí di ọ̀la, ó dàbọ̀.